Àwọn eléyìí jí fóònù níbi ìsìnkú Akérèdọ́lù ni o, wọ́n ti dèrò kóòtù. Ẹ̀ṣọ́ Àmọ̀tẹ́kùn ìpínlẹ̀ Ondo ti wọ́ àwọn afurasí olè méjì kan, Olùṣeyẹ Adéfìlà àti Monsuru Fáṣọlá, lọ sílé-ẹjọ́ májísrèètì tó wà lágbègbè Òkè Ẹ̀dà nílùú Àkúrẹ́ fún jíja àwọn èèyàn kan lólè lásìkò tí wọ́n ń ṣẹ̀yẹ ìkẹyìn fún gómìnà tẹ́lẹ̀ nípínlẹ̀ Ondo, olóògbé Rotimi Akeredolu. Àwọn afurasí méjèèjì yìí la gbọ́ pé ọwọ́ àwọn Àmọ̀tẹ́kùn tẹ̀ níbi tí wọ́n ti ń jí fóònù àwọn àlejò tó wá síbi ètò ìsìnkú náà yọ ní ṣọ́ọ̀ṣì Áńdérù Mímọ́ tó wà nílùú Ọ̀wọ̀ ní nǹkan bíi aago 12 ọ̀sán ọjọ́ 23 oṣù kejì ọdún 2024 tá a wà nínú rẹ̀ yìí. Agbèfọ́ba amòfin P.O. Nwafọ̀ ṣàlàyé lásìkò táwọn olùjẹ́jọ́ ọ̀hún ń farahàn nílé ẹjọ́ pé ìwádìí ti fìdí ẹ̀ múlẹ̀ pé àwọn afurasí ọ̀hún kò níṣẹ́ míì tí wọ́n yàn láàyò ju kí wọ́n máa ja àwọn èèyàn lólè níbikíbi tí wọ́n bá ti ń ṣayẹyẹ lọ. Ó ní ọ̀pọ̀lọpọ̀ fóònù làwọn olùjẹ́jọ́ ọ̀hún ti kọ́kọ́ jí kí wọ́n tó tún lọ jí ti ọmọbìnrin kan tórúkọ rẹ̀ ń jẹ́ Elizabeth nínú ṣọ́ọ̀ṣì tó jókòó sí nígbà tí wọ́n ń ṣètò ìsìnkú gómìnà Akérédolú lọ́wọ́. Nwafọ̀ ní ẹ̀sùn ìfìmọ̀ṣọ̀kan hùwà tó lòdì sófin àti olè jíjà tí wọ́n fi kan àwọn olùjẹ́jọ́ méjèèjì tako ìwé òfin ìpínlẹ̀ Ondo ti ọdún 2006. Lọ́gán táwọn olùjẹ́jọ́ yìí ti láwọn kò jẹ̀bi ẹ̀sùn méjèèjì tí wọ́n fi kàn wọ́n ní agbẹjọ́rò wọn, amòfin A. Ilémobáyọ̀, ti bẹ̀bẹ̀ fún gbígba béèlì wọn pẹ̀lú ìlérí pé àwọn oníbàárà òun ti ṣetán láti wá onídùúró tó ṣe é fọkàn tán láti dúró fún wọn. Nígbà tó ń gbé ìpinnu rẹ̀ kalẹ̀, onídàájọ́ Dámilọ́lá Ṣekóoní fààyè bẹ́ẹ̀lì sílẹ̀ fún ọ̀kọ̀ọ̀kan àwọn olùjẹ́jọ́ pẹ̀lú 200,000 náírà, kí wọ́n sì tún rí i dájú pé àwọn ṣètò onídùúró méjì méjì ní iye owó kan náà. Olùṣeyẹ Iyíadé ló ṣàkójọpọ̀ ìròyìn ọ̀hún fún Aláròyé Online Television.